Ok, màámi, wọ́n ní ẹ ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣiṣẹ́, àwọn àgbàlagbà nínú industry àti àwọn tó ṣẹ̀ ń bọ̀ lọ́nà nínú industry. Wọ́n wá ní nínú àṣà òde òní o, èwo ló shock màámi jù ní eléyìí táwọn òde òní yìí ń wò láṣà? Èwo ló shock yín jù nínú ẹ̀?
Ẹ ìyá mi, ẹrú Ọlọ́run, àwọn ọmọ Gen Z àti Gen Z wọ́n pọ̀ ń ta. Àwọn ọmọ Gen Z sì máa pọ̀ sí i. Ìgbà tó dé là ń lò, ìgbà tó dé ló ń lò ní. Gbogbo ẹ ti yí padà, ó ti dorí kodò. Kọ́lọ́n kó jọ̀nú ọlá ńlẹ̀, kó bá wa tún ṣe ni.
Àmín, àmín.
Àwọn ọmọ Gen Z, èyí tó bá wùwà tí ò dáa, tẹ́ bá bá wí, tó bá gbọ́, ó gbọ́ fáǹfààní ara ẹ̀ ní o. Kò yé ẹni tí ò ní irú ẹni ìlú ẹ̀ ń tọrọ ẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tó ń bí lóde sí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ọpọlọ wọn ti sharp jù. Ó sharp bíi pé máa wọ ọmọ mi báyìí pé, àà, kí ló ṣẹlẹ̀? So kò sí nǹkan tá a fẹ́ ṣe. Àwọn ọmọ Gen Z, à ń sọ fún wọn díẹ̀díẹ̀.
Díẹ̀ díẹ̀ ni.
Díẹ̀díẹ̀ ní kọ́lọ́n jẹ́ kó gbọ́.
Máa dínkù, ẹ má ẹ jẹ́ àmọ́dé Madness yẹn kù díẹ̀ díẹ̀.
Kó dínkù ni. Kó dínkù díẹ̀díẹ̀.
Ó dábàá bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà òṣèré ni wọ́n máa ń complain pé, ah, ebi tàbí wọ́n lè gbẹ́ lómi wá sí social media ká máa tọrọ nǹkan fún un lọ́nà kan tàbí kejì, tàbí tó bá ní ìpèníjà kan tàbí kejì. Màámi, kí ni advice fún ẹ̀yin àgbà o, ẹ̀yin ẹ pẹ̀lú àwọn àgbà òṣèré yìí o, kí ni advice yín fáwọn tó ń bọ̀ lọ́nà, tó wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́, káwọn náà má bàa rí bí ìtàn àwọn tí?
Ọlọ́run kó ṣàánú wa. Ìka mi rèé, kò dọ́gba. Ayọ̀ ọkàn ni mo fẹ́ kéèyàn ní. Téèyàn bá ní ayọ̀ ọkàn, ohun gbogbo ló ní. Àwọn tó ń tọrọ owó fún, tó ń ṣe fún, tó ń mọ̀ fún, òun ni mo ṣe sọ pé ìka ò dọ́gba. Àkọọ́lẹ̀ oníkálukú ò ní tàsẹ̀, bá a ṣe kọ́ nìyẹn.
Àṣekọ́ parí láàárín.
Láàárín. Mo kàn ń bẹ̀bẹ̀ nítorí wípé ó ń pọ̀, ṣùgbọ́n kò síbi tí gbogbo orú nǹkan báyìí ò sí. Tẹ bá dé àwọn hospital tó ń ṣiṣẹ́ lọ hospital náà, ìka ò dọ́gba. Ẹlòmíì ayó, ẹlòmíì ò yó. Ọlọ́run ló ṣẹ̀dá wa. Tọ́lọ́run bá sọ fún ẹ pé o máa kọ́lé, tó bá kádàrá ẹ̀ pé o máa kọ́ ni. Mo máa wá sọ fáwọn èèyàn pé ẹlòmíì wà tọ́lọ́run máa kádàrá kó máa kọ́lé, kò rí èèyàn sí létí ni. Bẹ́ẹ̀ ni, kéèyàn rí èèyàn síyàn létí ló ṣe pàtàkì. Tẹ́mi bá máa sọ fáwọn èèyàn, máa ní tẹ́ bá ti rí tọ́rọ́ kọ́bọ̀, tẹ́ bá ralẹ̀, ẹ má jẹ́ kó dìgbà tẹ́ bá rí 2,000 block, 10,000 block, kí n rí 5, 10 million. Tẹ́ bá ti rí 500, tẹ́ ń rí 200, 100, ẹ máa lọ fi já síbẹ̀. Mo máa sọ fáwọn èèyàn bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ìṣítí yẹn gangan là ń sọ.
Òun ni ó ṣe kókó, ṣùgbọ́n ẹlòmíì ò rí, torí ẹlòmíì máa ń sọ, màá ní èèyàn ò pé àwa tá a wà ń kòdú yẹn ní kò pẹ́ nìkan pé wà lọ́ra lẹ̀ ń kòdú. Ìkòdú l'artist pọ̀ sí lé ni. Ẹnì kò pẹ́ nìkan abára wa ń kòdú ni. Mo máa fi ṣe wáàsí fún àwọn èèyàn pé ìwọ̀nba tó bá ń rí nísìnyí, fi de nǹkan mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n ẹlòmíì wọn rẹ́ ni. Ṣùgbọ́n àwọn ọmọ tó wà nísìnyí ti gbọ́n gan-an.
Bẹ́ẹ̀ni o.
Àwọn tó wà lẹ́yìn wa ń sìn, wọ́n gbọ́n gan-an, wọ́n gbọ́n gidi gan. Ẹ má jẹ́ ká tanra wa. Wọ́n ń sáré de ẹ rí pé gbogbo àwọn ọmọ sisi yẹn, àwọn kọ̀ọ̀kan, àwọn ọmọ boys ẹ máa rí ẹlòmíì gangan òun gbé tiẹ̀ sórí social media. Èmi máa ń sọ, màá ní tó bá ṣoríire òmí ní kò gbèsè wá ní kéèyàn pariwo sórí social media ó kì bó bá ṣe fẹ́, good luck. Mo lè ní tèmi kí n má gbé sórí social media, kò sí wàhálà ń bẹ̀.
Ìyẹn ò ní pé mi ìṣoríire.
Ìyẹn ò ní pé mi ò ṣoríire.
It's okay.
So àwọn tó ń tọ́ fún náà, Ọlọ́run á bá wa dáwọ́ ẹ̀ dúró ṣá.
Àwọn nǹkan kan tẹ ní láti fi sílẹ̀, àwọn nǹkan kan tẹ ní láti pàdánù kí career yín tó fi lè dúró bó ṣe dúró yìí, màmí.
Ara ẹ̀ náà ní ọjà tí mò ń tà tí mo filẹ̀. Mo máa ń ta sìgá, iṣẹ́ màmá mi ni. Èmi tí mo wà wájú yìí, mo kiri èso rí dáadáa.
Ẹ kiri èso.
Bẹ́ẹ̀ ni, gbogbo ìsọ̀ àwọn Yíbò tá ń ta.
Kinní yẹn, Marina nǹkan kan yẹn, àrẹ́sẹ̀ pa ni. Kò jọ sí téèyàn ti ń rí oríṣiríṣi èso nígbà yẹn. Èso kan á dé, ìkan á lọ fún ni, ìkan á dé. Mo kiri ọsàn, èmi náà rí. Ṣùgbọ́n iṣẹ́ tíátà lọ́lọ́run sọ pé ibẹ̀ lòun fẹ́ kí n gúnlẹ̀ sí ni.
Àwọn ibi tẹ́ ń ti ń rówó, ẹ fi sílẹ̀.
Tí mo Mo fi sílẹ̀. Ah, nígbà tí mo ṣí ilé mi ní Kòdù tó gògó wá, ó sọ níwájú aláàfáà pé kò lè jọ òun lójú ilé tó kọ́ yìí. Tán bá ló ti kọ́lé yìí bíi 10 nídìí ọjà ẹ̀ tó ń tà, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Bẹ̀tà àsìkò tó ní kálukú bá máa ṣe nǹkan, Ọlọ́run ti mọ̀ bó ṣe rí nìyẹn. Eré ò ṣe é sáré sá o. Bó o sá, tọ́lọ́run bá sọ wípé òun ò fi àmì sí, kò sí tó lè ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run ò ní já sáré lásán.
Àmín o. Kí wá ní àmọ̀ràn yín fún àwọn celebrity marriage yìí, màámi, tí ó ń crash? Tá bá wọlé wọn á ní, "Ah, ṣe actor kìíní kan, actress kìíní kan tó ń fẹ́ra wọn, marriage wọn mà tún ti ṣe," làwọn èèyàn máa gbé blog oríṣiríṣi ọ̀rọ̀ ní ìgboro. Màámi, kí ni èròǹgbà yín nínú lórí ọ̀rọ̀ yìí, màámi?
Ṣé bí nítorí pa ajélérè ni? Àìmọye marriage tó ń crash. Láyé ìgbà kan, tí ọkọ àti ìyàwó bá jà, tí ìyàwó bá lọlé àwọn òbí ẹ̀, á máa fòru wọlé, á máa fi òru jáde. Kò ní fẹ́ káwọn èèyàn rí nǹkan má lóun wá ṣe lé mọ̀ṣú. Kò sí yẹn mọ́ ń sìn. Gbogbo mo ṣe sọ pé ilé ayé ó yí, ó ń yí lọ ni, àmọ́ ibi tó ń lọ.
Màámi, ẹ mọ omi, ẹ má gbàgbé pé omi wà lẹ́gbẹ̀ẹ́.
Ṣó ti rí pé ó ta ṣúẹ́ṣúẹ́? Ṣó ti yé? So ibi tí gbogbo ẹ̀ dé ń sìn, kò ń ṣàárín oní tíátà nìkan o. Tẹ bá fẹ́ káwa yìí sọ, ká wí ní ìta tó pọ̀ rẹpẹtẹ tí marriage ń clash, ṣùgbọ́n torí pé a lórúkọ ló ń jẹ́ kí wọ́n máa rí sọ. Òde ta wà ní sìjọ́, nítorí Ọlọ́run, tọkùnrin kan bá kí ẹ mọ́lẹ̀ tó fẹ́ lù ẹ̀ pa, ṣé ò ní kó ń bẹ́ẹ̀ ni?
Ah, kò possible, á kúrò.
Ilé ọlọ́mọ mi ni máa kú sí ayé ìgbà kan ni. Ilé ọlọ́mọ mi ni máa dàgbà síbẹ̀ ni máa darúgbó sí. Òyì tí ì bọ́ sí pé ó ń bọ́ sórí kú. Ṣé èyí táwọn ọkùnrin míì máa kí ìyàwó wọn mọ́lẹ̀ tán máa lù ní ètò obìnrin bó ṣe wà lábàtà ló wà ní gbàǹjà. Bóbìnrin míì ṣe ní lọ́wọ́ lọkùnrin míì
náà ní lọ́wọ́.
So Ọlọ́run ló mọ àárín bí méjèèjì ṣe rí. Ẹ kàn máa rí wípé wọ́n kàn ń kọra wọn, ó kàn ń clash ni. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo lọ́kùnrin ìta ẹ̀mí àfẹ́fẹ́ àwọn ọmọ wa lóbìnrin. Wọ́n á máa sọ fún wípé àmọ́ wọ̀rí iṣẹ́ mi ní problem, mi ò ní mi ní wàhálà. Nígbà bá ṣe ìyàwó tán ṣe gbogbo ẹ̀, tí yẹn bá bẹ̀rẹ̀ iṣẹ́ tó lọ bí iṣẹ́, tó rí wípé mi ò réèyàn wá dáná fún un. Ṣé ẹni tó lọ location ọjọ́ 2, ọjọ́ 3, tí ò rí ọkọ, tí ò rí kó wá dáná fún un, ẹjọ́ ṣé dá ò ní dé?
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ti mọ̀ pé oní tíátà ni, má tán wọlé. Ìyẹn pọ̀ rẹpẹtẹ. Mo máa ń sọ pé èyí táwọn ọkùnrin náà ṣe fáwọn ọmọ wa, wọ́n máa tàn wọ́n wọlé tán náà máa ṣẹ̀ wá rí pé kò rọrùn. Ẹlòmíà níbi tí wọ́n ti ń ṣe eré yẹn, tó ń ṣe kété, wọ́n ń gorí bẹ́ẹ̀dì èèyàn tó wà níbi tá a ti ń record. Ibi táwọn àti ẹjọ́ wà yìí sí.
Èrò wà bí.
Ṣé rò sí bí ni? Àìmọye èrò ló máa wà ńbẹ̀, cameraman méjì máa wà ńbẹ̀, director máa wà ńbẹ̀, ẹni tọ́nà máa wà ńbẹ̀, makeup máa wà ńbẹ̀, ẹni tó máa tọkùnrin.
Ṣé bẹ́ẹ̀ lọ ti fọwọ́ máa pò wọ́n mọ́lẹ̀?
Fẹ́ máa pò wọ́n mọ́lẹ̀. Ṣùgbọ́n ṣe rí tọkùnrin bá ti jẹ́ èèyàn tó jẹ́ pé òní àdìbòdó ara ọkùnrin tó bá gbóná jù, kò sí ta fẹ́ ṣe. So ní tíátà nìkan kan náà ní marriage wọn crash, gbogbo Nàìjíríà, gbogbo àgbáyé, gbogbo àgbáyé, all over the world ló crash.
Bọ́ngbà yẹn sọ pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ìdí tí mo fi ní kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni wípé iṣẹ́ wa ò tí ì fẹ̀jú báyìí. Ṣé bọ́mọ ìyá tí mọ́mọ wá pé ẹjọ́ ẹgbà ọmọ mi ló fẹ́ ṣe tíátà, kò sí ń gbà yẹn sẹ́. Tí ọ̀gá kan àwọn ìyàwó mélòó ni àwọn onítíátà sì ń fẹ́? Wọ́n máa fẹ́ ra wọn, máa fẹ́ yọkan. Nígbà yẹn onítíátà fẹ́ mẹ́rin, ó fẹ́ márùn-ún, wọ́n fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n bá ṣe wà ní kọ́ lè rí wọn máa fi ṣiṣẹ́ wọn, wọ́n lè máa ṣe. Bẹ́ẹ̀ nísìn kò sẹ́ni tó fẹ́ fẹ́ rù yẹn mọ́. Ayé gbígbé yẹn ò sí mọ́ báyìí.
Ṣó ti yé yín sí bó ṣe rí nìyẹn? Ìgbà là ń dá fúgbà o. Àsìkò tí gbogbo ẹ̀ rí ni owó ó ń sún, gbogbo ẹ̀ ń sún lọ ní àyìnmọ́ kó máa sún síbi ire ni o.
Ó dáa. Mọ́mí, reason tí mo ṣe béèrè question yẹn lẹ́ẹ̀kan ni wípé ẹ sọ wípé nígbà yẹn lọ́hùn, ṣe lọ́kọ àtìyàwó máa ń dira wọn kiri nínú iṣẹ́ yìí ni.
Bẹ́ẹ̀ni.
Tí ìrẹ́pọ̀ dẹ̀ wà.
Bẹ́ẹ̀ni.
Kò sì síjà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ní òde òní, ọkọ ń ṣiṣẹ́ tíátà, ìyàwó ń ṣiṣẹ́ tíátà, wọ́n sì ń túká.
Bẹ́ẹ̀ni.
Kí ni ń fà á? Ṣé
Kò wá wọ́pọ̀ nù àwọn ìyàwó tó wà nù ilé onítíátà ń sìn, mélòó ni wọ́n? Ìwọ gan ṣe lè ka wọ́n? Ìyàwó obìnrin tó wà ní onítíátà ń sìn kò, àwọn tó wà wọ́n manage ara wọn ń bẹ̀ fúnra ara wọn. Mélòó ni wọ́n? Wọ́n ò pọ̀. Ìgbà táwa ń wí yẹn, táwa wà yẹn, iṣẹ́ òye tí ìdojú iṣẹ́ báyìí gbà yẹn.
Ó ní.
Fàájì là ń ṣe ń sìn nígbà tí iṣẹ́ wà ní ojú iṣẹ́ tó máa lọ oko tó ní róúnjẹ jẹ, tẹ́bi á pa ojú ẹ̀ á ràn gọ̀gọ̀gọ̀, tó máa wò pé hàn tó máa ní o bọ́ sórí iṣẹ́ ẹ̀ tì tó mi ì tí ì jẹun, ebi ń pa mi.